Àti kọ́kọ́ àbókí fi ṣẹ́ dọ́là.
No more insufficient No more insufficient.
Agbára ni mo fi kówó mi dé, Gucci ni mo wọ̀ kúrò nílé. Talẹ̀ fẹ́ sọ fún náà tí kò ní yé gúdà tuntun bọ̀tù lámú kúrò níbí. Ṣe ẹ wo Ṣàngó no dey use gas, security no dey lose guard, fọjà sára stone dey louvers, rọra jọgọ, don't be too fast, spread your clothes, make it dry well. Bẹ́ẹ̀ mú náà lọ mí kò bá jẹ́ níbi ìyá tó go no go stand well. Me I go tell me to fry egg. Ẹgbẹ́ dọ́là sórí tébù, wàgbádà ṣá sórí Facebook, yànnà pàjá ló bí gẹ̀ẹ́tù wo àlàyé mi bọ́ ní sẹ́kù.
Shower your blessing.
Shower your blessing. The world is money. Ewu gan.
Mr. ti fẹ́ wọlé sí industry ẹ̀bọ̀ra tí ò ní license, wọ́n fẹ́ máa mú mi bọ́ọ̀lọ̀. Èmi tí mo ní bad sense tẹ́lẹ̀, àwọn èdè olóbí tí mo bá bá takù, ṣùgbọ́n that one na past tense. You got to hustle hard if you wanna buy best. Ẹ̀yin rapper tẹ wà ní industry, gbogbo yìí máa lélẹ́rẹ́ káyọ̀ ti bàdó kábẹ́s, gbogbo yìí lẹ kéré. Bí Star ti gbé rapping ọ̀lẹ́ mi máa ṣeré. Ìwọ tó fẹ́ takù mi, bóyá ló máa délé. Rapping mi ò ná bá wọn sẹ́tọ̀ wọn auxiliary ẹ̀wọ̀n àwọn tó fẹ́ takù mi sẹ́tì wọn ò ní lárí no rapper fi takù mi, torí ẹ̀ mo ṣe gbé parí. Ìwọ tó bá tẹ́rí sí rapping mi aṣọ ẹja parí.
Màmá ẹ̀, ah, ok. A lè sọ̀rọ̀ ojú ká sọ tí mú ká dẹ̀ má sọ ẹnu, àbí kò jí lára kó fẹ́ lọ interview kó dẹ̀ má fọ ẹnu. Àṣẹ ṣó ti ẹ ní kọ́ sọ fún ẹni pẹ́ni tó pe lọ́mọ ìyá yẹn tún lè jojú ẹni ẹni tó ní poultry, báwo ló ṣe fẹ́ mọ iye ẹyin ẹ̀kúnlé lọ́ta wá ṣe bí ń gbélé ẹni. See, I've got to do what I've got to do fáwọn alábòsí tó fẹ́ fi ọmọ catch cruise, fi wọ́n lẹ̀, they can never be in my shoes. Kémi ṣáà ti máa kó wọlé bí Bọ́lá Tínú.
It's your boy B Star second bad GMG Nation gangan bóyá máa ń dún ní Ọlọ́run. B Star ti wọlé dé industry ẹ̀ka ńlẹ̀. Nígbà tí mo ní ṣíṣì, mo fẹ́ lè máa lálẹ̀. If not for Lamyẹ tó fọkàn mi balẹ̀, tó ní kò séwu kì í ṣe bọ́mọ nílẹ̀. I love up on you all the bad energy, gbogbo ìyà tí mo jẹ mi ò lè imagine. Àwọn may God bless me kí n ra máa ṣe fàájì, kémi náà nífẹ̀ẹ́ gẹ̀ sáṣọ bíi tọ́wọ́n aláàjì. When I see the hustle, ẹ̀ máa rí tèmi rò tí kì bá kí ṣolúwa tó gbọ́rọ̀ mi rò. I no wan fake life, that is why I lọ́kọ̀ níbi tó ti fẹ́ mi, má jẹ́ kí n fọ́kọ̀ ẹlẹ́jà máa sùn, mo ní kó tọ́nà. Àwọn ẹgbẹ́ mi wọ designer, èmi ń wọ dánlọ́.